Ẹ̀yin married women, ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ kún? Kí ló fa wàhálà? Ṣé mi ni mo ṣẹ̀ máa kọ́ ọkùnrin? And again, kí ló dé tẹ̀ ń bínú? Kán bá ní kán lọ mú bó ṣe ń rí wá, bó ṣe ń rí rèé o. Ìgbà tẹ́yìn náà jẹ́ ọmọge, ẹ̀yin náà dóko married men kan. Nígbà tẹ́ jẹ́ ọmọge, tẹ́ wà ń sisi, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín, married men lẹ fi gbéra. Ẹ̀yin náà ti dóko àwọn married men kan. Nígbà tẹ́yin ń dóko àwọn married men nígbà yẹn, bí ara ṣe ń ta àwọn obìnrin wọn nílé náà tó ń fi mọ́ra ní ẹ, ó ti wá dé bẹ́yìn náà, ẹ̀yin náà ẹ fi mọ́ra, ẹ fi mọ́ra. Àwọn nǹkan tó wà ńlẹ̀ yìí, okó tó wà ńlẹ̀ yìí, ẹ̀ lè dájẹ́ tán, torí pé nígbà ayé tiyín, nígbà tẹ́yin wà, nígbà tí arúgbó tiyín ń ṣoge, tẹ́ wà ní Ṣàngó Òde, ẹ̀yin náà ń dó okó àwọn married men kan tán níyàwó ńlé. Kí ló dé? Wọ́n ní fabẹ́rẹ́ gún kí ló tó wọ́n fi ń gún ẹ̀yin sí, tí ọ̀pọ̀lọpọ̀ yín wá ń sunkún tó ń dùn yín? Okó tẹ̀yin náà dó nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín gbà yẹn gan, bẹ́ẹ̀ ṣe ń do gan, ẹ tún máa fìtìná tí ìyàwó ilé wọn nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín nígbà yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ yín ní ọkọ tẹ́ ń dó tó jẹ́ married man, ọkọ ọlọ́kọ tẹ́ ń dó ńgbà tẹ́ wà ń Ṣàngó Òde, tẹ́ wà ní Sisi, ó fọ́yàwó ilé ẹ̀ létí nítorí tiyín. Èyí tí wọ́n bá ti fọ́ létí nítorí èyí tí wọ́n bá ti jẹ ìgbà tí lọ́wọ́ ọkọ ẹ̀, tó bá ti jẹ́ pé ọkọ ọlọ́kọ fún fọ́ ìyàwó tiẹ̀ létí nítorí tiẹ̀ ńgbà tó wà ń Sisi, ó sì máa jẹ ìgbà tí lọ́wọ́ ọkọ ẹ̀, wọ́n á sì fọwọ́ náà létí. Tó bá jẹ́ pé ńgbà tí wọ́n ń tẹ̀lé married man nígbà yẹn, wọ́n fọ́ ìyàwó married man yẹn fọ́ ìyàwó ẹ̀ létí nílé nítorí tiẹ̀, bóyá ńgbà tó ń jowú àbó dìjà, wọ́n sì ń bọ̀ wá fọwọ́ náà létí ń sìn nílé àlè, sì ọkọ ẹ̀ sì máa fọ́ ẹ létí nítorí àlè màkànmákàn ni. Torí pé ẹ̀ ń pariwo ń sìn, okó tẹ̀yìn ń dóńgbà tẹ wà ní sisi married man, ẹ mọ̀ pé ó ní àwọn ìyàwó ilé wọn lára, ẹ mọ̀ pé àwọn ìyàwó ilé wọn ò láìkẹ́. Kí ló dé tó wá ń dùn yín? Kí ló dé tára ń ta yín? Ó dé bólúgbọ́n bí mo ṣe sọ, ó mu mára ẹ, ó dé bárẹ̀sà, ó mu mọ́ wa, ó dé bọ́rọ̀ ogun lé èlà wàláì, ó mu mọ́ra. Ẹ̀yin náà ẹ máa mú lọ́ra tiyín ti dé bá yín nìyẹn. Gbogbo ẹ̀yin tọkọ yín bá ń dóko, tó bá ń dóbò ń ta, ẹ̀yin náà ti dóko olóko rí. Ìgbà tẹ́yin náà jẹ́ sisi, bẹ́yìn náà ṣe ń ní àwọn tó wà nílé ọkọ wọn lára nìyẹn, tí ọkọ wọn ò tọkọ wọn ti torí tiyín, tí ò jẹ́ pé tẹ́ ẹ̀ jẹ́ kọ́kọ́ wọn gbádùn wọn nínú ilé. Báwo lẹ̀yin ṣe fẹ́ gbádùn tiyín? Ẹ̀yin náà ti dó married man rí. Nígbà tẹ́yin náà dé married man nígbà yẹn, àwọn náà níyàwó ńlé, ó ń ká wọn lára, wọn ò rí ń ṣe sí ni. Kí ló dé tó fi wá ń kẹ́yìn lára? Kí ló dé tára fi ń ta yín? Àlálìkùá okó tó okó kan ẹ̀ lè do tán. Ẹ̀yin gan ẹ̀ tún máa nígbà yẹn láyé tí yín tẹ wà ní Ṣàngó Òde, tẹ wà ní Sisi, ẹ̀ tún báyàwó ilé wọn jà. Kí ló dé? Ẹ search conscience yẹn, ẹ search àti yín. Ṣé as a sisi, as a single person, as sisi, ṣé ẹ̀ẹ́dọ́ okó olóko rí? Ṣé ẹ̀dọ́kọ lọ́kọ rí? Kí ló dé tẹ fi máa ní kọ́ má dọ́kọ tiyín nígbà tẹ́yìn ti wà nílé ọkọ? Ìgbà táwọn obìnrin mi, ìgbà àwọn obìnrin ọjọ́, àwọn obìnrin yẹn wà nílé ọkọ, tẹ́yìn wà ní sisi, ẹ̀yin dó ọkọ wọn náà, ẹ̀ ń date wọn as a married man, so wọ́n máa date ọkọ yín náà. Kò sí ní tẹ́ ẹ lè ṣe sí, ẹ máa mú mọ́ra ni, ẹ máa mú mọ́ra ni. Lólókó ńlá bá ń dòye ẹni gbígbì là ń gbé, ẹ mú mọ́ra ni o. Ó ti dé tí àsìkò yín ló dé ńgbà yìí ń sìn yín. Ńgbà yín àsìkò tàwọn tẹ́ ń do ọkọ wọn ló dé, àsìkò tí yín náà dé, ẹ mú mọ́ra. Kí ló dé tẹ́ ń pariwo? Àti pé okó yìí ẹ̀ lè dájẹ́ nǹkan tó da ò sí fẹ́ nìkan. Ṣé ńgbà tẹ́yìn bá dìrọ̀ mọ́ wípé wáyé pé àwọn tẹ́yìn dó okó wọn ńgbà tẹ́ wá ń sisi, tó bá ṣe bí ẹ ṣe ṣe yìí, ó ṣeé ṣe kan kí a lot of things ti ṣẹlẹ̀ fún wọn. Bọ́ ẹ dóko wọn, wọ́n dẹ̀ jẹ́ kẹ́ do, òun ló jẹ́ kẹ́ lè kẹ́ dàgbà, kẹ́ dọ́kọ̀ mí ìfẹ́. Ẹ má wàá pa àwọn ọmọ kéékèèké tó ń do ọkọ yín sìn, torí ẹ̀yin náà ti dó àwọn ọkọ lọ́kọ rí sẹ́yìn. Àwọn ọmọ kéékèèké tó ń dó ọkọ yín, ẹ má pa wọ́n. Ẹ má dẹ̀ gbógun tì mí pé mi ni mo kọ́ ọkọ yín gbà tẹ́yìn ń dó ọkọ ọlọ́kọ tẹ́ jẹ́ sisi. Ṣé mi ni mo kọ́ yín gbà yẹn? Ṣáwọn ọkùnrin tó ń do yín gbà yẹn, ṣé mi ni mo kọ́ wọn? Ó ṣe máa wá jẹ́ mi ni mo kọ́ àwọn ọkùnrin nísìn? Ẹ má gbógun ti àwọn ọmọ kéékèèké tó ń dó ọkọ yín, torí ẹ̀yin ò réyàn gbógun tì yín gbà tẹ́yìn ń dó married man nígbà tẹ́ wà léwe. Èyí tó bá máa gbógun tàwọn ọmọdé sì, kó search conscience ẹ̀. Èyí tó bá máa ṣépè fún ọmọ tó bá ń dó ọkọ ẹ̀, kó search conscience ẹ̀. Ṣé wo ò ṣerú ẹ̀ rí? Ṣé ò dó ọkọ lọ́kọ rí as a single lady? Ṣé spinster náà máa ń pè? Ṣé ò dó ọkọ lọ́kọ rí?
Ṣó òdu ọkọ lọ́kọ rí? Ṣó òdo married man rí nígbà tó ń ṣoge? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé ọkọ ń sìn, married man náà fi gbéra látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ oge ṣíṣe títí títí tó fi marry. Ẹ wá wà nílé ọkọ ṣe wá fẹ́ para yín. Meanwhile, ọkùnrin ọlọ́kùnrin ẹ bó ṣe rí nìyẹn, bó ṣe ń ta àwọn ìyàwó àwọn tẹ́ ń du ọkọ wọn àṣìṣí nígbà tẹ́ wà ní sisi, àwọn ìyàwó tó wà nílé tẹ́ ń du ọkọ wọn, bó ṣe ń ta wọn lára yẹn, yín náà máa feel pain yẹn kẹrí bó ṣe rí. Bẹ́ẹ̀ bá ṣépè fáwọn tó ń du ọkọ yín, wà láyè pé yín ò lè ràn wọ́n. Bẹ́ẹ̀ bá ṣépè fún wọn, èpè yín ò lè ràn wọ́n. Kò sí nǹkan kan tá ẹ lè ṣe fún wọn, nítorí pé èpè ata yìí rọ̀gbìn, èpè ṣé pé orógbó kì í rata náà máa ń sọ. Èpè yín ò lè ràn wọ́n, torí ńgbà tẹ́yìn ń dó married man tẹ́ ẹ wà ní sisi, èpè ò ràn yín, òun ló jẹ́ kẹ́ lè dàgbà, kẹ́ lè wà nílé ọkọ. Èpè yín ò lè ràn wọ́n, wọ́n máa do, wọ́n máa gbélẹ̀, wọ́n á lọ sílé ọkọ wọn. Ńgbà àwọn náà tó dó tiyín tó gbélẹ̀, táwọn náà bá tún délé ọkọ, ẹlòmíín náà tó jẹ́ ọmọ kékeré sí wọn á tún dó ọkọ wọn. Bó ṣe máa máa lọ nìyẹn. Ẹ má wulẹ̀ dààmú ara yín, ẹ lè jẹ́ tán, ẹ lè dókò kan tán. Èpè yín ò dẹ̀ lè ran àwọn single tó bá ń dó ọkọ yín, nítorí pé wọn ò ṣépè. Àti rí àpẹẹrẹ pé èpè ò ran ẹ̀yin, òun ló jẹ́ kẹ́ dododo títí títí tí tẹ́ fi wọlé ọkọ, tẹ́ wá jáwọ́. So nǹkan tí èpè ò fi lè ràn yín, tẹ́ ẹ fi lè dàgbà débi pé ẹ lè rí ilé ọkọ wọ̀, àwọn tó ń dú ọkọ yín náà, èpè ò lè ràn wọ́n. Bọ́n ti máa dónú táwọn náà ó fi lú ọkọ, táwọn náà bá délé ọkọ, àwọn kéékèèké kan á tún dú ọkọ wọn. Èpè ò lè ràn wọ́n. Ẹ má wulẹ̀ tara yín, ẹ lè dá jẹ. Tẹ́yìn nìkan bá dìrọ̀ mọ́ tẹni, ẹlòmíì ò ní jẹ́. Àwọn obìnrin tí òrò kò tí ẹ ń ṣe nínú òtútù yìí, kò ń ṣe nínú òtútù yìí lèèyàn kan máa sọ pé ẹ òun oko tòun. Ìgbà tẹ́yìn bá dìrọ̀ mọ́ tó tútù bá mú, ta ló fẹ́ dú àwọn tó kù nílùú tó lótùtù? Ta ló fẹ́ dú àwọn tó kù? A gbọ́ pé bí àǹgbà yẹn tẹ́yìn ń dú ọkọ lọ́kọ, inú ooru lẹwà, ẹ kò má ta, inú ooru làwọn náà, inú òtútù náà wà, àwọn adọ́kọ yín. Àsìkò yẹ ẹ ṣàánú àwọn tí wọn ò lọ́kọ. Ẹ má bora àsìkò òtútù, ẹ má ẹ nílùú ìlú olótútù, ẹ ṣàánú àwọn tí ò lọ́kọ, ẹ má bora mọ́kọ yín. Ẹ lè bí mi ò kẹ́ ní ṣé mo ready kéèyàn bá mi dó ọkọ mi. Ẹ lọ dó, ẹ ṣáà má gbókó ẹ lọ, á gbé yòókù wálé. Ẹ má gbókó ẹ lọ, ẹ dó tẹ bá fẹ́ dó, ẹ dó, ẹ má kọ̀ gbókó lábẹ́ ẹ̀. Tó bá kù, máa fọ nǹkan mi, máa tún do tí n bá fẹ́ do. Ṣe má wù, mo mọ̀ pé a lot of you máa bí mi pé ṣé mo lè gbà. Ẹ lọ do, ẹ má kọ̀ gbókó ẹ, ẹjọ́ bá yín do. Ẹ bá kọ ẹ̀yin married woman, ẹ má ṣépè fáwọn tó ń dóko ọkọ yín, torí wọn ò ṣépè fún yín lẹ ṣe rọ́kọ fẹ́ nígbà tẹ́ ti dó oko ní kékeré. Ọ̀pọ̀lọpọ̀ yín, oko àgbàlagbà lẹ dó tẹ́ fi lọ́lé ọkọ. Àwọn àgbàlagbà yẹn náà, ó ní ìyá wọn lára wọn fi mọ́ra, ó ní ìyàwó wọn lára wọn fi mọ́ra ni. Ọ̀pọ̀lọpọ̀ ní ọkọ ẹ fọ́ létí nítorí tiyín gbà tẹ́ ń dó ọkọ wọn gẹ́gẹ́ bí sisi. Ẹ wá gbọ́ o, ó ti dé bá yín náà nù, kò ń dé bá ní ayẹrí. Ó dé bá lára, ó fi mọ́ra. Ajérò ọ̀rọ̀gúnlé làwọn fi mọ́ra ni. Tiyín náà ló dé bá yín báyìí. Ẹ̀yin náà fi mọ́ra bí àwọn tẹ́ ẹ dó ọkọ wọn níjọ́ náà wọ́n ṣe fi mọ́ra ńgbà tẹ́ wà ń sisi. Ẹ̀yin náà fi tiyín mọ́ra ń sìn. Àwọn tó ń dó ọkọ yín lọ́wọ́ ńgbà táwọn náà bá lọ sílé ọkọ, tí àwọn tó kéré sí wọn ń dó ọkọ wọn, àwọn náà fi mọ́ra. Ẹ má dára yín láàmú. Ọ̀pá ọkọ kan ẹ lè lò tán. Ire o.